Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. And I know say na different news na dey land for my table. And as the news dey come, that's why they carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Rí dínkù wa nílẹ̀ Yorùbá pé wọ́n ń jí kábíyèsí wa gbé, kábíyèsí gbé. Ẹ as in, ẹ understand, ẹ gbọ́rọ̀ tí mo ń sọ. Ó rí ó jẹ́ rubbish fún wa nígbà tẹ́ ẹ ti tara lé yín lọ́pọ̀, ẹ ti tara lé yín lọ́pọ̀. Ẹnì kan lé Sunday Igboho yẹn, ó ń disturb yín ni. I love you too, my bọ̀dá mi Abdulkareem. Ẹ ṣé, ẹ̀yin bọ̀dá mi tẹ́ ti bínú sí mi tẹ́lẹ̀, ẹ bínú sí mi mọ́. Mo ti bẹ̀ bá mi Ọọ̀ni of Ifẹ̀, mo sì ti ṣàdúrà fún bàbá. Akéré láti ṣàdúrà fún bàbá lóòótọ́, àmọ́ torí pé àwọn káwọn èèyàn má bàa sọ mí lẹ́nu pé Saheed yẹn bàjẹ́, mo sì ní respect. Mi ń ṣe ọmọ ìyá, ọmọlúàbí ni mí. Bọ̀dá mi, I love you too. I love everybody. That is why I'm just sọ̀rọ̀ mi di wèrè because of Yorùbá nation. Mi ò dẹ̀ kí n ṣe wèrè, mo wà okay. Mo tún níwọ̀nba ìwọ̀nba owó tó yẹ kí n ní, mo manage ara mi, kò sí problem, mi ò jẹ́ gbèsè. But torí pé stop killing us in Yorùbá land, that is why I am doing all this. Kò sí nǹkan tí mo ń gbà sí. Gbogbo àwọn tó ní contact mi, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ mo fi wọ́n ṣe business rí? Ǹjẹ́ mo parọ́ kan fún wọn rí láyé mi? Ǹjẹ́ mo tọrọ oúnjẹ lọ́wọ́ wọn rí pé ẹ̀jọ̀ ebi ń pa mí ni o, ẹ̀ mo dẹ̀ ń lọ sí gbogbo bandit báyìí? Èmi ò ń jẹ gbogbo orí burúkú yẹn, mo ò ní ìdí ẹ̀. Ìgbà tí mo mọ̀ pé iṣẹ́ mi ò standard mọ́, Ọlọ́run dẹ̀ ṣéǹjì tó kù kí n má bàa nà tán, mo bẹ̀rẹ̀ sí pọ̀ṣẹ̀ pọ̀ torí pé mo mọ̀ nípa tradition. Mo dẹ̀ ń ta nǹkan mi díẹ̀díẹ̀, mo dẹ̀ ní customer. Ọlọ́run dẹ̀ bá ajé ń bugbájẹ ayé àwọn tó dẹ̀ ń wọ iṣẹ́ yẹn náà dẹ̀ ń dáa ṣótán kí mo wá ń wá nínú ayé. But what I need in this game is how every one of us will save tá a fi ní kú bí ajá. Kí ni Sunday Igboho need? Chief Sunday Igboho ní ìyà ń jẹ ìran Yorùbá jù, àwọn ò dẹ̀ fẹ́ bí ìyà ṣe ń jẹ ìran Yorùbá yìí. I think that's all o. Nǹkan tá a fi ṣe àwọn kan nìyẹn o, tó jẹ́ pé wọ́n fi ń bú wa. Ah, ọmọ yẹn bàjẹ́ gan, idiot lọmọ yẹn mẹ́rin, ọmọ yẹn ṣe yẹ kó máa bú ọba ṣe. Ẹ jọ̀ọ́ o, èmi tí mò ń bú ọba, tẹ́ bá ti rí mi kẹ́ ẹ̀ nà mí o. Bọ̀ ọjọ́ tẹ́ bá ti rí àwọn tó jí ọba gbé, kí lẹ máa ṣe fún wọn báyìí? It's just simple question because I think I'm talking nonsense. It's just simple question. Ọjọ́ tẹ́ bá ti rí àwọn tó ń jí ọba gbé báyìí, kí lẹ máa ṣe fún wọn? Because à ń sọ fún wọn sí pé, ah, kíní yìí ó ń get worst every day. Àwọn tó wà ní diaspora, ẹ̀rù ń bà wọ́n àti wálé. Àwọn tó yẹ kán tiẹ̀ dé báyìí, kán sọ pé Saheed wo ṣáàgbà sápò ẹja á dáa fún ọmọ dáadáa, ẹ̀jọ̀ ń wálé, ẹnu wá gbẹ. Ah, Olúwa o. Wọ́n ní wọ́n Àjàdí Olúwaṣèyí, ó ní go and find another job to do, ọmọ àlè. Ẹ ṣé, mo dúpẹ́ gan, mo dúpẹ́ o. Ẹ ṣé o pé ṣe pè mí lọ́mọ àlè yẹn. Ẹ̀ tiyín náà rí bẹ́ẹ̀ o. Ẹ̀ obìnrin tí ó bímọ rú ẹ̀ fún yín náà, Ọlọ́run ó gbé yín pàdé ẹ o. Tó bá sì jẹ́ pé ìyàwó yín nílé náà ni, Ọlọ́run padà kó sọ́wọ́, yóò padà kó sọ́wọ́ ẹni tí ó bímọ àlè fún yín sá o. Mi ní bá yín jà torí mo rí pé bí làákàyè yín ṣe mọ nìyẹn. Bandit à nífẹ̀ẹ́ yín kù, a ti mọ̀ pé bandit ní àwọn ọmọ Yorùbá tó ń bẹ nínú àwọn tó ń jí ni gbé, ara wọn nìyẹn. Bí mo ṣe ń sọ̀rọ̀ pé safe life yẹn ń bí nínú mi tó jókòó sí, kò sì bínú pé wọ́n ń jí àwọn kábíyèsí gbé. Ẹ máa wo ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá o, ẹ máa wò wọ́n o, ẹ máa wo àwọn alábòsí o. I should go and find job. Iṣẹ́ tí mo ní, Àjàdí Olúwaṣèyí, bàbá ẹ̀ ò ní. Brother mi comment pé pẹ̀lẹ́ ọmọ ọkọ ẹni tó ní kí n lọ find job. Mo lè bọ́ ìwà àtìyàwó ẹ, mo lè bọ́ ẹ fún complete one years. Ó dà pórí ẹ ti dàrú. Tálákà ló pè mí ní èmi ọmọ onífá, èmi ọmọ alájẹ, mo gbẹ́ dídí ajé sílé ni. Ṣó ń ṣeré ni? Are you kidding me? Am I resemble the beg on social media? Brother fucker ọ̀dẹ̀. Iṣẹ́ tí Àjàdí, mo sọ fún ẹ lẹ́ni pé mo lè bọ́ ẹ lódìdí ọdún kan wà, mo fọlọ́run bá ṣe lẹ́rìí. Ó yá, jẹ́ kí n gbé ẹ lọ kíṣì mi. Mo ti bínú. Ah, tí ó bá ń ṣe ìyàwó mi tó ní òun bá gbé ẹ lọ kíṣì mi, yàrá ìyá ẹ ṣòro pé À ń ṣe Yorùbá Nation, ẹ̀ fojú tẹ́ńbẹ́lẹ́ wò wá. Tí n bá tiẹ̀ wá kéré, ṣé Sunday Igboho kéré inú ayé ni? Sunday Igboho is a billionaire, is a blessed man. À ń sọ̀rọ̀ safety life, ó tún ní guts láti wá bú mi lábẹ́ péèjì mi. Kò dẹ̀ bínú kó lọ fi owó ara ẹ̀ rí òun tóun lówó tóun níṣẹ́, kò bínú kó lọ release ọba tó jí gbé yẹn. Ọ̀dẹ̀, ẹrú Fúlàní, dèdèrìn, ọmọ àlè, ọlọ́mọ àlè. We are talking how to save life, is here talking rubbish. I'm happy. Mo inú mi dùn kó pè mí lọ́mọ àlè, torí pé tó bá pèèyàn lọ́mọ àlè gan, káṣí wàá gbà pé now ọmọ àlè ni mí báyìí sìn, mo sì ń ṣèṣe ọmọ ọkọ, torí pé mò ń sọ pé kẹ́ ẹ má kú ni, àbí tí bá tiẹ̀ wá jẹ́ pé okay, accepted pé Saheed Ire o, maybe he's a bastard àbí he's not a bastard o, but the bastard pikin telling you that you not die, you that you are ọmọ ọkọ, you are angry with who dey tell you that you should not die. Definitely wọ́n ti ń wọ́nù mi wíwá pé I should not answer him. Well, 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 we try all our best. Olóyìnbó ló ní do your best and leave the rest. Mo bẹ̀ gbogbo ẹni tí n bá ti ṣe pátápátá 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 kó má bínú, kẹjọ kẹtorí Ọlọ́run, ẹ yọ́nú sí mi. Àríjọ àríyọ ní tọmọ tuntun o, bẹ́ẹ̀ ni ṣẹ̀ṣẹ̀ lọmọdé yọ mẹ̀yẹ, tẹrú tọmọ ní rẹ̀ ń dùn mọ́ bílù gọ́gọ́ bá wọ̀lú, tẹrú tọmọ ní jò. Ah, tàṣọ́tòrò lójú sọ aláṣọ funfun. Ẹ yọ́nú sí mi ní èmi ọkọ oṣù ọkọ àjẹ. Ẹ yọ́nú sí mi ní, ẹ mọ́ bínú gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bá ṣẹ̀yìn. Ẹ tó bá mọ̀ pé bóyá òun ò lè yọ́nú sí mi, kó lọ kó sínú omi kànáà tó wà níbi Òjòdú Berger yẹn, òjùbá yẹn lọ, because àwa ń try pé all possible. Àwọn èèyàn tún ní guts, wọ́n tún jáde pé Yorùbá Nation is a scam. Yorùbá Nation, are we selling the flag of Yorùbá Nation? Báwo ló ṣe jẹ́ scam? Báwo ló ṣe jẹ́ lies? Lẹ́yìn ìgbà tẹ́ ẹ sọ pé máa ká ṣe kádìbò fún yín, ẹ máa ṣe ná, kádìbò fún yín, ẹ máa ṣomi, kádìbò fún yín, ẹ máa ṣe títì, kádìbò fún yín, ẹ máa ṣe oríṣọrùn. Get ready to work. The work is now to be shooting citizen. When you maybe you make protest kan àbí anything kan, wọ́n máa ní kán yìnbọn fún yín, ẹ̀ẹ́dẹ̀ bínú. Inú mi dùn sí kinní yẹn pé ah, nígbà tó ń yìnbọn fáwọn youth ńgbà yẹn, tó ń pa everybody ńgbà yẹn, àwọn èèyàn sọ̀rọ̀, everybody they keep quiet, they smile, because wọ́n ti tàn wọ́n pé they are a future of tomorrow, pé lẹ́yìn ọba táwọn bá ti ń gbẹ́sẹ̀ báyìí, àwọn náà máa fi jọba, because àwọn náà ń tẹ̀ lọ́ba. Àwọn ti believe yẹn, wọn ò dẹ̀ mọ̀ pé scam ni. Eh? Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back, no going back. We can never go back títí tí Ọlọ́run bá máa fi kọ́ pé. Màá tún wá bẹ gbogbo àwọn ajìjàngbara wa. Mi ti parí program, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Màá tún wá bẹ gbogbo àwọn ajìjàngbara pé ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ ìjàngbara Yorùbá Nation tinú tara, kó má máa against ẹni tó ń ṣe é mọ́. Ẹ̀ mo kó má máa ṣe bẹ́ẹ̀ yẹn mọ́, kò dáa. Now, tí n bá nífẹ̀ẹ́ agitator kan, ìyẹn ò sọ pé kí n wá bọ́ sí bíbá, kí n máa blackmail ẹ̀, kí n máa sọ̀rọ̀ sí i. Mo dẹ̀ pariwo títí fún ìran Yorùbá nígbà yẹn. Mo ní ẹjọ́ ẹ̀, nítorí Ọlọ́run, mo ní àwọn tá a ti fi ibi sú lórílẹ̀‐èdè Yorùbá nígbà kan, tó ti gbé ìran Yorùbá ṣépè, mo ní kẹ́ jẹ́ kí a lọ sí olórí wọn, kẹ́ jẹ́ kí a lọ ṣàdúrà àforíjì níbẹ̀, kí ìran Yorùbá lè rí ọ̀nà lọ. Láì jẹ́ bẹ́ẹ̀, mo ní a máa takora wa, a máa bára wa jà. Àwọn kábíyèsí wa dẹ̀ ló yẹ kó ṣe ètùtù yìí once in a day all over Yorùbás. Kwara máa ṣe tiẹ̀, Ondo State máa ṣe tiwọn, Ọ̀yọ́ State máa ṣe tiwọn, Ogun State máa ṣe tiwọn, Lagos State and others, everybody máa ṣe tiwọn nínú ìgbèríko everywhere. Wọ́n máa ṣe tiwọn. Òjòdú Berger máa ṣe tiwọn, First Lagos, Ìkẹjà máa ṣe tiwọn, Agídíngbí máa ṣe tiwọn, Maryland máa ṣe tiwọn, Anthony máa ṣe tiwọn, Ojú Ẹlẹ́gbà máa ṣe tiwọn, all over the world, kí náà pé everywhere wọ́n máa ṣe tiwọn. Ní Ogun State náà, Mòwe máa ṣe tiwọn, Ìbàfò máa ṣe tiwọn, Ṣàgámù máa ṣe tiwọn, all over Abẹ́òkúta máa ṣe tiwọn. Ẹ ká ṣe ètùtù yìí at once. Àkàrà lásán ni. Ẹ àwọn èèyàn wò pé, who is this stupid that is talking? Ẹ bá wa wo nǹkan tó ń ṣẹlẹ̀. Yorùbá sí Yorùbá, àwa ń takora wa. Tá a bá ti fẹ́ láṣeyọrí báyìí, èṣù á tún mú àwọn kan wá tún dìde.
Ee, lágbájá olè ní àìsí ìdàtí ó jí owó ń bí ẹ, gbogbo ayé ẹ wá gbọ́. Kí ló fẹ́ káwọn ayé yẹn ṣe? Àwa tó ń sọ fún, kí ló fẹ́ ká ṣe báyìí? Ẹni tó ń pè ló lè kí now tó bá pèèyàn ló lè fún mi báyìí sìn, kí ni mo fẹ́ lọ ṣe? Ṣé mo fẹ́ lọ balẹ̀, mo fẹ́ lọ gbowó òun padà fún ẹni? Tó bá kàn pèèyàn ló lè máa ní mo ti gbọ́ ni, because máa kàn wò pé bígbà tó ń disturb etí mi ni. Ẹ lágbàáyé, tá a bá ti fẹ́ láṣeyọrí, tó bá ti sọ pé rally ń bọ̀ o, a fẹ́ ṣe nǹkan kan o tó máa make wa success o, ẹ máa tún ráwọn wèrè kan wá tún dìde láti wá. Olóṣèlú ń lò wọ́n bọ̀, ẹ ń wò wọ́n bí ẹni tó real bọ̀. Ọlọ́run ọba lọ́jọ́ ìní, mo bẹ̀ kó dákun, kó dábọ̀, kó bá ń kó Chief Sunday Ìgbòho yọ kúrò nínú ewu àti wàhálà ayé, wàhálà ọ̀tá. Wàláì, àdúrà kan tó kù tí mo ń gbà nìyẹn, torí pé mo rí pé ìran òṣì ó ti mọ́ some people. Kì í ṣe gbogbo wa o. Òṣì ò ní mọ́ gbogbo etí tó ń gbọ́ mi, òṣì ò ní mọ́ wa lára lágbára Ọlọ́run. But mo rí pé èṣù ti mọ́ òṣì, ó ti mọ́ some people lára, ó ti mọ́ wọn lára. Èṣù ti di permanent sínú background of their life, so wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí as a dirty things. Wọ́n rí bí normal thing ni pé ẹ they are kidnapping people, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, it's not mean anything now, ẹ̀ kìíní kan now, you understand? Ah, chai chai chai! Ẹ máa wo Sokoto. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ nǹkan kan o, kí gbogbo yín bá mi jẹ́rìí sí i. Ǹjẹ́ bí ọ̀nà Sokoto ṣe rí ní ọ̀nà ilé ọba wa Ọọ̀ni of Ifẹ̀ ṣe rí? Ṣé bí títì wọn ṣe rí? Ẹni tó pè mí, kó jọ, kó torí Ọlọ́run, kó ní sùúrù díẹ̀. Ẹni tó ń call mi, kó ní sùúrù. Ǹjẹ́ ẹni bí títì àwọn Haúsá ṣe rí lọ́hùn ni ó ṣe rí ń bí? Àtúnyọ àwa Yorùbá suffering and smiling. Yorùbá tó yẹ ká kóra wa jọ pọ̀ pé kí ní ìṣe àjọ máa gbà á, ká gbára wa kúrò lóko ẹrú. Àwọn kan sọ pé ẹ they are lie o, but the person that is selling petrol for you, minister of petroleum, he was not lie for you. Minister of light, he was not lie for you. Your local government chairman, that one is not lie for you. Your Nigeria president is not lying for you. Your 99 constitution is not lie for you. Your own road wey dem say e go good, Nigeria go better. Àwọn dìdìrì, wàláì, ẹlòmíì ponú, inú òpònú náà bí sí, life òpònú ló ń live. Kò dẹ̀ tí kò lè stop láti bẹ̀rẹ̀ sí continue ìwà òpònú yẹn. Nigeria go better. Wọ́n tó kó green white green sórí sọ́rùn lọ́jọ́ 62 years, àbí wọ́n ti lé ní 62 years, àbí àwọn àgbà dídìrín, àgbà òfò, 62 years kìíní kan. Ah! Wàláì, a fool as 10 is a fool forever. A fool as 10 is a fool forever. So Nigeria people can still come outside and say that Yoruba nation is a scam o, and you can still believe that it's a scam. It's a scam, abi? Okay, no problem now. Sit down there. Alákìísà tó ń jó lóru, ẹ̀jẹ̀ bá ń gbé bó pẹ́ ilẹ̀ àmọ́ lọ́la o, ayé yáda, no problem. Eh? Ṣèbí na Nigeria na want mo na sit down there na. Wọ́n tún máa gbé wèrè kan wọlé nínú àwọn wèrè tó ń pariwo pé the next election 2023, ẹ̀ tún continue COVID-19 lockdown yín, ẹ̀ tún bẹ̀rẹ̀ bí sójà ṣe máa nà yín, wọ́n máa nà yálà. Ẹ̀ tí mọ̀ ṣe wọ́n fún wọn mùdùnmùdùn báyìí. Wọ́n gbogbo àwọn brọ́dà wa tó jẹ́ tọ́ọ̀gì, tó yẹ pé iṣan tán ní tó fi ń gba mọ́tò tó máa tó gorí odó fẹ́ rí sùn, iṣan tó yẹ kó lọ fi lé bandit kúrò lórí ilẹ̀ wa, wọ́n ti fún wọn mọ́tò sí, wọ́n fún wọn ní kẹ̀kẹ́, wọ́n fún wọn ní mìdìmídì, wọ́n fún wọn lówó. Lẹ́yìn after like 6-7 years tó ti abandon wọn during COVID-19. Ṣe é gbọ́ pé China, US, United States, China, àwọn country mẹ́ta ló donate owó COVID-19 fún Nàìjíríà? Ǹjẹ́ àwọn ìjọba yín, ṣé wọ́n fún yín? Wọ́n bá yín mú pamọ́ lọ́jọ́ táwọn fẹ́ dìbò. Wọ́n máa tún wọ́n mọ̀ pé dìdìrín ní some people, wọ́n á tún gbé fún yín. Ẹ̀yin náà wá lókè, aha, lágbájá ni ẹ dìbò fún. Ẹ ẹ ẹ ẹ tún wọ́n tún bá vest tán ti rẹ lágbo, wọ́n á tún fún yín pé ó yá, ẹ máa bọ́ ta. Ẹ rí wọn bọ́ ṣe pọ̀, àwọn òpònú dìdìrín, wọ́n bọ́ síta lọ́jọ́ 62, wọ́n lọ ń ṣe campaign níbi tó rí wọ́n ti kú dé. Bọ̀ẹ́ tó ń ṣe campaign fún wàánu mọ́tò, ó wà nù mọ́tò, forí ara ẹ̀ pamọ́. Àwọn tó kú wà nù òrùn, wọ́n ń jẹ̀yà kiri. Mo fẹ́ rẹ́rìn lọ́jọ́ yẹn pé ẹ̀ lè gbọ́n. Wàláì, wọ́n ti fi some Scam education. Wọ́n ti fi brainwash gbogbo. Kò ń ṣe gbogbo èèyàn ló lè dá orí rò, ẹ understand? Kò ń ṣe gbogbo èèyàn ló lè dá orí rò, kò ń ṣe gbogbo èèyàn. Ṣèbí àjọ wà nù nẹ, àjọ wà ń bí náà ni àjọ ń ra gáàsì two two ₦1,200 per 1 kg báyìí, àbí àjọ ń ra gáàsì two, àjọ ń ra fuel ₦200 per litre ni. Kò sí wàhálà. Ẹni tó máa jẹun máa jẹun, ẹni tó máa kú máa kú, ebi máa lu ẹlòmíì pa, kò sí wàhálà. Kágbá Yorùbá Nation ń ṣagídí. Ẹ ìyàwó tí ìṣèbígbà tí Fẹlá ń sọ̀rọ̀ ẹni ọ̀ eléyìí tó mú gbó yìí, ó mú gbó, mú gbó, mú gbó, mú gbó, sọ tiẹ̀, ó lọ. Ẹjọ́ Fẹlá sìn, ó ti wà níbi tó ti ń sinmi, tó ti ń gbádùn ayé ẹ̀. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹjọ́ tọ́lọ́run fẹ́ dá fún un, torí pé èmi kọ́ lọ́lọ́run, èmi dẹ̀ kọ́ ni mo kọ Bible, èmi kọ́ ni mo kọ Quran, ìyẹn ò káyé. But Fẹlá ti lọ sinmi. Àwọn bàbá wa tó ń sọ pé amúgbó ni lọ́jọ́ yẹn, tó fi religion tàn wá jẹ́ ńgbà yẹn, kí ibo náà, inú ibo náà bí ẹ̀yìn ọmọ sí báyìí? Wàláhì, inú ìyà ni. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ìwọ tó bá sọ pé kì í ṣe inú ìyà, bọ́ síta, bó ṣú ọ̀ fún ẹ. Bọ́ta, bọ́ta pé èmi o, látijọ́ tó ti bí mi o, mi ò tiẹ̀ rí kí NEPA tiẹ̀, kí NEPA kọ́ lẹ̀ ń pè, àbí kí lorúkọ títálẹ́ta fún báyìí sìn, àwọn tó ń múná lọ, tó ń múná dé, DHP kinní kan. Ẹ ẹnìkan ní you are doing business because of your own. Yes, if I'm doing business, I have my own business. Why I no go do my business? Am I mad? You don't do your business? I'm a social media broadcaster. If I really want to do me business, ọpọlọ ẹlòmíì ti dàrú. Lawrence Adéwálé, you don't have sense because you are following, maybe you are following one of their politicians. That is why orí ẹ ò ṣe pé. If I want to do business, I have a lot of business. I'm a social media broadcaster. I can put advertisement for my page. I can even collect ambassador from people. Yes. Ó dà pọpọlọ yín ò pé ẹ̀mọ̀ kan tó ń pè ní business. Ṣé inú ayé yín àdá yàbàrẹ̀ bọ̀dá mi ní PHCN. Let me take my own proud. I can collect business, different business, kí n máa advert yẹ lórí Facebook. Mo tún tọ́ṣẹ́. Ṣe é rántí pé mo ń tọ́ṣẹ́? Owó ara mi dẹ̀ ni mo fi build yẹ, kò ń ṣe pé bóyá mo yáwó lọ́wọ́ anybody. So that's my business. I'm a musician. I'm a musician to the call. Let me show myself for you. Olúwa ló ní iṣẹ́ yẹn o. If you can dance alone, come dance with me lọ́jọ́ birthday Ìgbòho Òòṣà. So I'm a musician. I can do anything to make money. So stop talking rubbish, say I'm doing my own for business. I'm motherfucker for you, idiot. You don't have sense. Torí pé ó ń tẹ̀lé politician, orí ẹ̀ ò pé. Yes, if you have sense, you cannot talk like that. Get out of here. Jẹ́ block wèrè dànù, olórí burúkú, olóṣì dẹ̀ ní bàbá ẹ̀ bẹ́yẹn. Tẹ́ bá wo Lawrence Adéwálé, sọ fún daddy ẹ̀ pé olóṣì ni wọ́n, ọmọ àlè náà bí. Mummy ẹ̀, ọ̀dọ̀ Fúlàní ló ti lọ gba sperm tó fi bí ẹ. Ọmọ àlè ní ẹ, olóṣì. Get out, motherfucker, your father ọ̀dẹ̀. If you say I'm doing my business, yes, I'm doing my business to making my money. Yes. Ìgbà tí bá ń gún odó nínú ibi tí mo ti ń gún èpo ọ̀bọ̀ mọ́ra wọn, ṣé bàbá ẹ̀ máa wà ń bẹ̀ pẹ̀lú mi ni? Ẹ́ ó yá náà, ah, ó yá náà. Tí n bá wà níwájú mic tí mo ń ṣe ṣáìdì rẹ̀ náà rẹ̀, òróhùn yẹn ni permanent ni, mi ò yá lo. Ẹ bàbá ẹ̀ máa wà ń bẹ̀ nígbà yẹn? I'm doing my business to make money, man. So o bá sọ pé mo torí pé wọ́n à ń ṣe Yorùbá Nation kìíní ní business, bóyá vest Yorùbá Nation ni mò ń tà, wá ṣàlàyé. Bóyá flag Yorùbá Nation ni mò ń tà, máa ṣàlàyé. Ẹ tẹ̀lẹ́nu, no problem. Tí ayé yáda bọ̀dá mi ní wàhálà, Nigeria is a scam. We are doing, we are so this one that I'm doing is a business. Are they give me salary àbí? I don't know. Àwọn ọmọ yẹn, wọn ò gbọ́n, orí wọn ò pé. We support. I'm a youth that your government Nigeria call the leaders of tomorrow, and they was not even show us way. Wọn ò dẹ̀ fẹ́ ká gbérí, wọ́n fẹ́ máa pa wá ni. That is why we come out and say, no, you can't kill all of us. Nobody can hold my mouth. Actor no dey die. Saheed Ire number one. No, kò sọmọ náà. I go talk, I go talk. I'm doing my own for my own children future. Èmi ti at least I'm mo ń lọ 40 small small, mo ń lọ 40 small small from now. Mo dẹ̀ ti ń bímọ sílẹ̀. Our daddy, all our daddy, some our daddy dey lie for us pé má worry, Nàìjíríà ṣì máa da. Àwa náà wá sùn lé ẹ́.
Ìgbà táwa náà ti wá ń bímọ, táwọn ẹ̀yìn wá pé ọ̀gá ilé ò lè dá o, ayè ti pariwo bọ́ta pé no, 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 it's not like that. Ó ti wá di pé wọ́n ti wá ń jí ọba gbé. Ẹ̀dẹ̀ pé ayé lọ́mọ Yorùbá, ọmọ adúláwọ̀ tẹ ní respect, wọ́n wá ń jí ọba yín gbé. Ìwọ wá jókòó sórí social media, wá ń bú èmi. Ọ̀dẹ̀, èmi ló wá ń bú ẹ́ bẹ́yẹ búwa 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 ńgbà yẹn nìyẹn. Ẹ irọ́ ni Sunday Igboho ń pa ọ̀sìgbà tó ti bẹ̀ sí ń jí ọba gbé ń sìn. Ẹ kò nídìí, kò nídìí, à ní sọ̀rọ̀ mọ̀. Ẹ bá sọ pé ká má sọ̀rọ̀ mọ́, ẹ wò ó, mo lè wá sórí social media, máa polówó ọṣẹ Túndé, ọṣẹ àánú, ọṣẹ gbogbo ẹ̀. Àwọn tí tó bá nídìí ẹ̀, tó bá rí pé à nǹkan tí bọ̀bọ̀ ìpolówó yìí ó dáa, wọ́n á tún bá mi rà. Màá tún da wọnú ilé mi, màá sùn. Tó bá ti dàgbò music, màá tún lọ, kò sí wàhálà. Tí màá tún farm poultry mi tiẹ̀ ti shut down báyìí ná, because owó tí mo fi gbé ọṣẹ yẹn jáde, mo ní láti fúnra ra mi brain kí orí mi má lọ máa scatter. So, and I have different different, I'm a business fashion designer businessman. Yes, I'm a fashion designer businessman. If you don't know, go and know. I have my own work and I'm in Yoruba land. Mi ò ní visa bí mo ṣe wà yìí, mi ò dẹ̀ ready àti gba visa wèrè kankan. I'm in Yoruba land, fear nobody. Anybody can die at any time. Hey, actor no dey fear, no dey fear. Actor no dey fear. Make una dey know. As e dey see me like this, Saheed Ire, ojú mi ti gbẹ, ojú mi ti dá, mo ti jẹ̀wà. Ẹ̀wọ̀n yín, ẹ̀wọ̀n yín, ẹ̀wọ̀n yín, ẹ̀wọ̀n yín, mo ti bá yín lọ nà. Mo ti jẹ̀wà. Don chop beans, beans wey no get salt, beans wey no get wetin dem dey call am, wey no get epo, epo kò tí ò ní. Ojú mi ti gbẹ. Ẹ wá ń sọ pé káṣí with nothing. Kò ṣe pé mo jalè o. It's Lagos State government, right? That time my CD is still in task force office till today. Nigeria nonsense country. Wọn ò fẹ́ good future fún wa. Àwa tá à ń pè ní youth in Nigeria was not even have any plan lẹ́yìn kan tà wá fún àwọn Germany, kan tà wá fún France, kan tà wá fún China. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe yẹn, kan tó wá máa fi build iPhone 12, iPhone 15, ká tún máa fowó ra àgọ̀. Àwọn ọmọ Yorùbá, most of àwọn ọmọ Yorùbá, èmi bí bẹ́ẹ̀ ṣe ń wọnú lé, I have Samsung, I have Oppo, I have like 9 to 10 phones ṣá.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.